Justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. On this Mohbad justice, so many things, so many secrets wey dem don gather so far so good, so many evidence wey be say normally dem go use am nail whoever wey get hand for this Mohbad justice. But in all, after dem gather am finish, at the end of the day, dem go come dey sabotage the whole thing. Dem no go wan talk about am. Dem go dey talk another thing. Wunmi Cynthia Adebanjo on the other end dey for TikTok, dey flaunt herself, dey do things and things, because her mind already tell her say Mohbad no go get justice. But you know one funny thing? Like this so, we are heading closer to this justice, because the more they hide the evidence, the secret, everything wey dem gather so far so good, the more people wey don know about the secret and the evidence dey come out come talk. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ó ní fídíò kan tó lọ viral tí baby tó wà ní Dublin yẹn ṣe. Ṣó ti yé yín, daddy?
Yeah.
Abúrajẹ̀bi olúwa yẹn, ó wá sọnù fídíò yẹn pé òun ní gbogbo evidence.
Tí Spending fi sọ̀rọ̀.
Tí Spending fi sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, daddy.
Gbogbo confession, bẹ́ẹ̀ ni. Ó tún deny later.
Daddy, ṣe rántí pé wòye last year ló sọ pé òun ò ní evidence? Ṣe rántí sà, ìgbà tó lọ sẹ́kọ̀ọ́ tó dé?
Ó tún deny. Ó tún dé, ó tún deny. Ó ní pé òun sọ pé òun ní evidence. You now did a show láti sọ pé gbogbo nǹkan tó sọ yìí, ah ah. Ó kọ́ sọ pé òun ní evidence, ó lẹ̀ tún sọ pé òun ní evidence. Gbogbo nǹkan tó sọ yìí, ó ah ah, tó sọ authoritatively, ah, ẹ ò ní evidence. O kàn fẹ́ fi trade ni. I could remember that show. You did something like that.
Bẹ́ẹ̀ ni, tí mo ṣe fún, bẹ́ẹ̀ ni sà.
Yeah.
Daddy, game wo lẹ rò wípé girl yìí play náà? Because mo ń play video yẹn fáwọn èèyàn tí mo ní ká pè yín wọlé náà. Game wo lẹ rò bó ń play, daddy?
Kò yàtọ̀ sí what I said from day one pé it's a judo strategy. Àwọn kan wà tó yẹ pé when they move close to you, it's to hit you below the belt. They are gathering information for trading. Gbogbo ohun tó bá wà lọ́wọ́ ẹ̀, àtọ̀rọ̀ àti gbogbo ohun tí bàbá bá ti sọ rí àti anybody ti sọ fún rí àti gbogbo ohun tó bá rí, it's not going to tailor it towards justice. It's for trading. If you look, first show that you did when you were tí mo we are calling the attention of people to this. Gbogbo àwọn kan wà o, they are in this justice for business. They can bend backward to negotiate. They can bend backward to use any gbogbo ẹ. I've never met so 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 person before. Àìmọye ìgbà tó ti sú ẹ̀ pé òun sọ pé òun ṣe kankan. Ó sọ the first day tó sọ náà, ó ní with my full chest, ó ní èkejì òun àyè tó ń jọ ń rìn kiri ńgbà yẹn, ó láwọn ní recording wà ńlẹ̀. Ṣé gbogbo sọ, ó lè tún padà wá again, ó tún ní pé òun sọ pé òun ní recording. Of recent, the last show, I'm hearing I have of recording again. It's for trading, and that is why you will see them poison pill. Tá bá ti rí pé bàbá ń lọ síwájú, they look for something that is not necessary, raise people's emotion, distract our attention. They will now you that's why you see some ganging of people negotiating behind, looking for people to work with, forming all sort of coalition to give justice a wide berth. Tẹ́ ẹ bá ti ń súnmọ́ justice, àwọn kan wà tó yẹ pé wọ́n á kàn máa tì síwájú ni, and that is what is happening. And I told people that when we get to the bridge, we shall cross. Orí bridge ṣáà ti máa débẹ̀ sí. Àwọn tó fẹ́ ré sínú Third Mainland Bridge, ṣé wọ́n ti máa ré síbẹ̀ fúnra wọn? They can't. It's a marathon race. They can't stand the test. Tá a bá ti dórí bridge, we will know who is really fighting justice. Ó mọ nǹkan tó ń ṣe from the onset now.
And I was telling people, eléyìí gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹnu tó ń lé bẹ̀rẹ̀bẹ̀rẹ̀bẹ̀rẹ̀. It's not too difficult to know somebody who is deceptive now. Eléyìí ń ṣe pọ̀rọ̀ ìlara nìkan, it is wickedness, pure wickedness. Kí ni àti ìfàwọ́ tó bá jẹ́ pé ó wà lórí justice lóòótọ́? Kí let me tell you one thing, go and watch her show very well. Tell me whether she has made any single effort to push for justice or moving in circle. Tó bá ṣe show lẹ́nìí, go and watch the next show. The next show is will, if it's move taking one step forward, it will be 10 step backward. Next show tó bá máa ṣe. Ṣé bóun ló kọ́kọ́ wá rubbish Spending pé Spending cannot be a good witness? Òun ló kọ́kọ́ wá rubbish ẹ̀ náà. With how much? Wọ́n ẹlẹ́ contribute owó. Gbogbo problem tẹ́ ń rí lórí justice yìí, ẹ lọ wo role to play, ó ti dàrú tipẹ́. Òun ló kọ́kọ́ discredit witness, something that you can manage. Olówó tó ń contribute fún, you should bring the excess back, and that cause problem, and that is to give an impression that the witness that's oh, I was telling you then pé so possible ṣá. You said you have a credible witness, owó ń bàjá lórí 1.2 million, o rẹ̀ ń discredit ẹ̀. Does it make sense?
Tó.
O lè ní record ẹ̀ lọ́wọ́. That's what she was telling us then pé ah, títí mi yìí gbọ́, ah, èyí tí ẹ gbọ́dọ̀ máa gbọ́ ní internet máa laná ni. You came out and say that. The next show tó ṣe, ó dẹ̀ discredit that same person because of excess money, money that people contributed for a cause. If there is any excess, the justice is still there. That witness is still going to have some, we are still going to have some encounter. And I challenge her then, you are a lawyer. If you have a witness like Spending, kí ló yẹ kó tiẹ̀ fún wa as an advice? Ṣé is to make sure that you get a good lawyer to go and take this guy's testimony based on what you said she has told us, he has told us, or he has told you in confidence. Kí ló ṣe? Ó wá ó kàn tán live chat. There are so many things that are going on that you never disclose now until tó bá mature now.
Bẹ́ẹ̀ ni sir.
Immediately tí Spending bá wọn sọ̀rọ̀, olókọ́kọ́ gbé ta, ó dẹ̀ raise the flag. I told you that flag then is to tell some people pé ẹ hurry up, go and close the gap, there is a leakage somewhere. I told you that pé ó ń send the signal out to me. This boy that is in prison is about singing. He's been singing already, moving on time. If not, why tó máa sọ pé o gbọ́ nǹkan tétí tí internet máa laná pé ah, àṣírí ti wá tú báyìí, ah, olóṣọ̀ yẹn o. Ìgbà tó máa ṣe next show, ó kàn pé ọ̀rọ̀ excess money wọlé. So what she is doing now is not different from that. Ṣé kò discredit ibi tó ó lóun ló ń bring idea Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family nígbà tó rí pé kò, he could not be in the forefront, he could not lead, he couldn't take the credit? Ṣé kò discredit the same Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Tell me any move that you make. I listened to one of them yesterday tó ní ẹ ìgbà tẹ́ ti wá drop oṣù sí ẹ wá balẹ̀ fẹ́ lo pathology lóṣù, ẹ máa rí oṣù wọ́n tún máa deal with you there. Ẹni tó ń wá justice ló sọ pé Odumosu will deal with us by not letting Baba see the pathologist report. Ah, these people are, this is wickedness. Àwọn eléyìí kan ló pa Mohbad. Àwọn eléyìí, àwọn tó ń darúkọ àwọn eléyìí, because what they are contributing towards the late justice. Baba made a statement yesterday, and to hide the evidence on justice, ṣé kò ń sùn tó ń gan òun fẹ́ tó ń gan òun contribute to the injustice that we are talking about? Baba said it, and it is simple logic. Ìwọ tó o ní o evidence, o dey hide there. So what is that making you to want to present the evidence you have? So the evidence is your own personal aggrandizement or for your own personal pursuit. Ìgbà tí èèyàn kan wá jáde sí tó ní, "Yes, for whatever you have said against me, you have to defend it," ìgbà yẹn wá ní evidence. And you think these people are for justice? Trading eléyìí ṣe trading.
Pé I did not go to the palace, I have never met. It's not about having physical contact with somebody. All of a sudden you change. I've watched that lady very well. She did something on one show. Does Detoun? This is somebody who came out and told us that òun ò bá family, àwọn ò bá Detoun tán. Ìgbà tó tún fẹ́ lo Detoun, some months later came out and told us that ẹ má bù Detoun bí o, family ni wá o.
Ah, àbòsí ẹ̀ ti pọ̀ jù, daddy. Oh, ah.
Ah, first class, first class. Inú ẹ̀ ò ń dùn sí program ẹ̀ lè rí bí tó bá di pé justice máa dé lọ́la ẹ́, tó bá di pé justice àárọ̀ lánàá ni justice máa dé bóyá ìwà yẹn kò kọ nǹkan tó máa fi scatter ẹ̀. So it is written all over her now. Tó bá ti jókòó yẹn báyìí, you will see it. Just the only thing that gives her joy is to bring people down. The only thing that gives her joy is to bring people down. You will see ìgbà tí òun ẹ̀ máa ń hàn gan, you will see it is when she is destroying somebody.
We are gonna be analyzing our videos. Wo báwọn ọ̀tá mi ṣe lulẹ̀, wo bó ṣe gbé mi borí wọn, wo bó ṣe dá mi lọ́lá, wo bó ṣe gbé mi lékè. Ẹ wo bí gbogbo wọn ṣe ń ṣẹ̀sín. Àdàbí tí n bá fi gbá kan bọ̀ kan nínú látìgbà tí mo ti bẹ̀rẹ̀ justice for Mohbad, tí ó bá ṣe pé orí òótọ́ mo wà, ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí òótọ́ mo wà, ẹ̀sìn yóò ti bẹ̀rẹ̀ o, ẹ̀ ń ṣẹ̀sìn ju báyìí lọ. Gbogbo ibi tẹ́ ti ní ilẹ̀ máa ti tẹ́, gbogbo ibi tí gbogbo yín ti ní ilẹ̀ máa ti tẹ́. Ẹ wo bó ṣe ń ṣẹ̀sìn because of envy. Bẹ́ẹ̀ ṣe rí mi, mi wá gba alágo ṣiṣẹ́. I don't follow the crowd. Mi ń léyàn léré. I do my thing. Gbogbo yín lẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Blogger Yamaneg, ṣé tí mo Kudriski mo ń sọ yẹn, Kudriski mo ń pè ní Yamaneg, overcooked turkey. They so jealous. They were so, ìgbà tí blogger Yamaneg máa sunkún jọ yẹn, ṣe rántí? Ó ń sunkún ni pé gbogbo followers mi ló ti kó lọ. Mo wá béèrè rẹ pé ṣé mo wá fòkùn fà wọ́n ni? Because wọ́n rí pé rubbish ló ń yàn. You are not a sincere lady. You lie with your full mouth. There was a video. Ṣé gbogbo yín rántí pé lẹ́yìn ìgbà tó ṣe fídíò tó lọ sékòó tó dé, ẹ rántí pé ìgbà tó ṣe fídíò December yẹn tó sọ pé àwọn bá Spending sọ̀rọ̀? Ṣé gbogbo yín rántí? Èmi bọ́ táńjọ́ náà, ṣe rántí? Ìwòyí láṣẹ náà ni ó pọ́jú kan. Mo ní ẹ̀ẹ́dẹ̀gbẹ́ evidence síta. Mo ní ọmọ, mo ní ẹ ju fídíò síta kí gbogbo àmà play ẹ̀. Ṣé gbogbo yín rántí tí mo sọ pé ah, ó dẹ̀ dùn mí pé kò ṣe mi lọ́wọ́ bá pé kálẹ̀ mi ni màá ti da gbogbo ẹ̀ síta tí gbogbo wa ń rẹ́rìn? Ṣé gbogbo yín rántí? Ìjọ náà lọ́hùn, olórí burúkú òbúkọ́ dé òun dé. Ṣé ti yé yín? Rat boy òun náà bọ́ta, ó ní, "We've got evidence. If they don't say what happened, we pull the evidence out." Ṣé gbogbo yín rántí ìgbà tí Spendi wá bọ́ta tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ o? Ẹ má gbàgbé pé àwọn àlè Yamaneg yẹn, ó tún bọ́ta, ó lóun ò sọ pé òun lẹ́fídẹ́ǹsì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí. Ṣé gbogbo yín rántí pé ó bọ́ta, ó ní mo sọ pé mo ní recording o, mo sọ pé mo ní recording o? Àbí kò sọ ni? Ṣé mi mò ń fọ́ ọmọ ẹ ni? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé gbogbo yín rántí?
Ó ṣe show yẹn ń jọ yẹn báyìí ni. Anyway, that is not the bone of contention. Ṣé gbogbo yín rántí? Wọ́n bọ́ta, wọ́n sọ pé àwọn ò sọ pé àwọn record. Now, ṣé àwọn tí kò sọ fún gbogbo wa pé òun ò ní kinní yẹn lọ́wọ́? Ó láwọn ò sọ pé àwọn ní recording. Gbogbo adẹ̀ dákẹ́, adẹ̀ dó mo wá play gbogbo fídíò wọn, adẹ̀ look away. Not until ìgbà tí Spending, wọ́n ní Spending ó prosecute ẹ̀, ó gbé sórí àwọn newspapers ipe òun challenge ẹ̀ kó mú evidence ibi tóun ti sọ̀rọ̀ síta. Now, bone of contention mi kọ́ ní paper yẹn. Èmi wá ń sọ nǹkan kan lẹ́ni pé so ká sọ pé Spending ló kọ nǹkan yẹn, a lot tí lady yìí sọ pẹ̀lú àwọn olórí burúkú tó ń tẹ̀lé àtàwọn ajá ẹ̀. Ẹ máa gbọ́ gbogbo confession wọn bíbá yìí o. And Baba Mohbad and Wahab, we have to talk about it. They need to petition that nuisance, that nitwit in Dublin, Blogger Yamaneg, because she said some things here which me believe etí mi. Ẹ jẹ́ ká play ẹ̀kẹ́ gbọ́. Mo ń bọ̀.
These boys, they know they are the ones that fight more. Even this particular Spending, ó dìídì sọ ni pé Wùnmí ló pa Mo. I have every evidence.
Ṣe gbọ́? Even ọmọ Spending yìí, ó dìídì sọ ni pé Wùmí ló pa Mo. I have evidence. Ibi tí mo ti ní problem pẹ̀lú girl yìí ni. So ṣó ní evidence pọ̀ mọ́ ìsọ tó ń tọ́jú ẹ̀ ni? Ṣé kó tó lọ, wọ́n ti ó ti ta evidence? Ẹ get kan tó sọmọ ẹ ni. Ó ní I have evidence. After 15 months, abájọ, she said, and I quote, ó ní ṣé ẹ̀jẹ̀ tí wàá rí justice wo wàá fi gbogbo nǹkan tó ń dùn ẹ́ láyọ̀ di tó ẹ pé o ní evidence lóòótọ́ tó dẹ̀ ń da bàbá yìí láàmú báyìí. Ọlọ́run á dá ẹ láàmú. Ẹ jẹ́ kí n kẹ́tù gbọ́. Abẹ́ ìrántí pọ́ sọ pé òun lẹ́fídẹ́ǹsì? Abẹ́ ìrántí? Ẹ jẹ́ ká máa play ẹ̀ fún.
They know they are the ones that fight more.
Ẹ máa gbọ́.
These boys, they know they are the ones that fight more. Even this particular Spending, ó dìídì sọ ni pé Wùnmí ló pa Mo. I have every evidence. Ó wà, I will forward it to you. I will, when your lawyer, when that time comes, you will see. Your evidence.
Ṣe gbọ́? I have evidence. Ah, we have to take this up. Ẹ jọ, gbogbo nǹkan tó bá gbà la máa fi fún. She will have to provide that evidence. This voice note is going to the team, the legal team. She has to provide that evidence. She said she, because this evidence is part of what we are looking for. You cannot have evidence and audit. I don't want to care either you are in justice for Mohbad or you are not. Even if you are out, you still have to provide that evidence. This is a big word coming from mo sọ fún yín pé yóò kì í ṣe lawyer, certificate course ló ṣe. Ẹ wo ọ̀rọ̀ tó ń sọ. So o ní evidence. O dẹ̀ mọ́mọ́ dímú látijọ́ yìí. Ìtorí pé òun fẹ́ seniority. Ìtorí òun fẹ́ kí bàbá wa máa lá kó máa líkì àṣẹ. Ìtorí ẹ kí gbogbo èèyàn máa júbà fún ẹ. So o ní evidence. Ẹ wo lórí burúkú tó sọ pé mi ni mo da justice rú, tó bẹ̀rẹ̀ sí ní gbé bàbá Mohbad ṣépè. Ẹ wo lórí burúkú ọmọ yìí. Abájọ tí ò support GoFundMe, abájọ tó ta kété tó wà over the fence. Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní I have evidence. She was saying it with her full chest. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ jẹ́ kí n túbọ̀ yín bẹ̀ mí ní interrupt
They are the ones that fight more. Even this particular Spending, ó dìídì sọ ni pé Wùnmí ló pa Mo. I have every evidence. Ó wà, I will forward it to you. I will, when your lawyer, when that time comes, you will see. Your evidence, by the evidence I will give them, then I will also sue you to court on behalf of Mohbad.
Olórí burúkú ṣoyóná ṣoyóná, you want to sue him to court on behalf of Mohbad. Ìwọ lọ sue ẹ̀ fún nǹkan tó sọ yìí. Abẹ́gbọ́, I have every evidence. She waited for 15 months. Ṣé mo sọ fún yín pé gbogbo àwọn tó yìí kù nínú justice for Mohbad talk dey support justice, gbogbo wọn lọ́lọ́run máa fi ṣẹ̀sín? Abẹ́gbọ́, I have every evidence. Ẹ wo nǹkan tó ń sọ.
Personally, I will deal with you. Ìyá Òṣogbo yẹn.
How they remove the CCTV camera? Spending yìí náà ló sọ. Who remove the DVR? Spending yìí náà ló sọ. Spending yìí ló sọ. You worry relax. Were you not there when they hit something on Mohbad's head?
Exactly.
No be your mouth you use to talk am.
You are the one that said, even that girl said it. And ó wá parọ́, ó wá ní lifestyle ló sọ majority of the things fóun. To change ẹ̀. That's why that queen was not going.
Oh, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ ká tún padà lọ. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Yeah, mo ń bọ̀.
Ni pé Wùnmí ló pa Mo. I have every evidence. Ó wà, I will forward it to you. I will when your lawyer, when that time comes, you will see your evidence. By the evidence I will give them, then I will also sue you to court on behalf of Mohbad. Personally, I will deal with you. Ìyá Òṣogbo yẹn á jẹnu ẹ̀. Yes, because ikú Mohbad, ìyá àwọn òbí ẹ̀ ń jẹ ìyà nítorí ẹ̀. Tó àwọn yẹn ó kù sí wọn lọ́wọ́.
That Yeye Kudi, that queen.
Tí wọ́n fẹ́ justice fún ọmọ wọn. Wọ́n ti wọ́n fún pẹ̀lú ẹ̀.
Yeye Kudi, that queen must also be sued for aiding and abetting a criminal For not allowing us to get justice.
I don't know her.
She needs to be sued.
Queen, she has been hiding and pushing this boy up and down, using him to milk people, using him to collect money. For her to come out and cry, for her to come out and cry, for her to come out and cry that I'm stopping people from giving spending money.
In America, right? She's in America. We shall see. We shall let's go there.
I don't know the queen. I only have her voice. Take now sent me her voice.
All right. So queen, don't worry.
I don't know the queen.
Don't worry. If you are in America, right? Okay, no problem.
Yeah. I don't know the queen.
No problem. Má ti bọ̀bọ̀ yẹn lọ. Má ti bọ̀bọ̀ yẹn lọ. Kó má ti wọnú kó lọ. Right?
Have her voice here. Let me play her voice for you people. Just her voice, okay? Let me just play her voice.
Oh,
Èèyàn mà níkà o. So nǹkan tí ò yé mi ni pé, so ká sọ pé Spending ló sọ pé òun fẹ́ sue lady, kò ní sọ gbogbo eléyìí síta. Ṣé àjọ ọmọ òun àti Spending ni pé kọ́ má sọ̀rọ̀ mọ́, kọ́kọ́ look away? Because gbogbo eléyìí tó wá ń sọ ń sìn, I don't understand it. Mo yìí need video. Ó níbì kan tó ti ń bú wèrè publicist ẹ̀ náà, mo fẹ́ bá wọn play yẹn. Ẹ jọ, ẹ ń wò mí ni, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pe daddy wa náà. Ẹ jẹ́ pé daddy tó bá wà lórí platform yìí, ẹ jẹ́ kí n pè wọ́n. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Èèyàn máa burú o. Ta la fẹ́ trust náà? Ẹ wo bó ṣe bọ́ta ń jọ yẹn, kò sí rọ́tò patán. Èmi ni mo ọ̀nà wọn máa petition ẹ̀, wọ́n máa petition ẹ̀. She's gonna be petitioned, trust me. Àsì tó lọ leak lẹ́kọ̀ọ́ gbà tó lọ yẹn, ó tún máa ṣe lọ leak ẹ̀. She's gonna be petitioned because she needs to provide that evidence. Gbogbo nǹkan tí n bá níyẹn máa fi bàjá. I swear to God, she needs to provide that evidence or else, ah, ó máa mú gbogbo evidence ẹ̀ sílẹ̀ o. Ibi tẹ́mi máa ti bá fa wàhálà nísìn, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá wọ ṣòkòtò kan náà ni. Ẹnu ẹ̀ ló fi sọ. She was not under duress. She was not under duress. She said it with her full chest. Ó ní gbogbo evidence mo ní. Meanwhile, ìwòyí last year, ó sọ pé ò ní evidence kankan. Mo ń bọ̀. Ṣé máa pé mo bẹ́ẹ̀ wọ ṣòkòtò kan náà rí? Màá bẹ́ẹ̀ wọ ṣòkòtò kan náà lórí ọ̀rọ̀ evidence tó níyẹn. Wàá mú sílẹ̀ o. Ah, mi ìfẹ́ mọ ẹni tó fẹ́ mọ̀.
Wàá mú wàá. Hello, daddy.
Hello.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà. Yes sir. Ẹ pẹ̀lẹ́ sà. Daddy mi mọ̀ bí ẹ̀ ń wò wá. Ó ní fídíò.